Dúpẹ́ Ọlọ́run ó mà ṣe lórí iṣẹ́ rẹ gbogbo. Ọwọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ìgbàlà mi, ó ṣe o. Ọlọ́run òwòsàn mi, ó mà ṣe é. O ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún ló ṣẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún ló ṣẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bàbá, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà. Màá fi, màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi yín fún Jésù tó ó gbà mí là. Ọmọ náà, nínú ọkàn rẹ, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga láàárọ̀ iṣẹ́. Mo fẹ́ kó yìn ín, mo fẹ́ kó yìn ín tọkàntọkàn. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga ní ẹwà mímọ́ rẹ̀, mo fẹ́ kó gbé ga, mo fẹ́ kó yìn ín pé Jésù máa ṣeun lórí ayé mi gbogbo. Pé Jésù máa ṣeun lórí iṣẹ́ mi gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti fi gbogbo ògo fún. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti fi gbogbo ìyìn fún. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ, ò bá gbé Jésù yìí ga sẹ́. Mo fẹ́ kó yìn ín. Olúwo ṣeun fún àǹfààní ńlá tí mo rí gbà níwájú rẹ. Fórí ọ̀fẹ́ àtàánú ìwọ Ọlọ́run lórí ayé mi. Ìwọ tó ń bá mi gbé gbogbo ẹrù mi gbogbo. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Olúwo ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èèyàn bá yìn ín. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Èèyàn bá fi gbogbo ògo fún pápátá. Bẹ́ẹ̀ kó fi fún, bẹ́ẹ̀ kó fi gbogbo ọlá fún. Má gbàgbé láti pọ̀ ọmọ ẹnì kejì wá sínú àdúrà yìí o. Ẹ rántí pé this is not the time we are doing it, but I'm coming earlier as I told us that mo ti sọ ẹ́ tẹ́lẹ̀ pé I'll be coming around 7 o'clock today. So make sure you are being a blessing to somebody. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣe. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣe fún mi. Lórí ayé mi gbogbo ó máa ṣe é. Lórí iṣẹ́ mi ó máa ṣe é. Lórí ayé àwọn ọmọ mi ó máa ṣe é. Lórí ọ̀nà mi gbogbo ó máa ṣe é. O ò bá dúpẹ́ kó fi gbogbo ògo fún Jésù yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Lórí ayé mi ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó máa ṣe. Lórí ọ̀nà mi gbogbo ó ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwa ṣeun. Mo yìn ọ́ fún iṣẹ́ tí ìwọ Ọlọ́run ń ṣe. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Mo yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Mo yìn ọ́ fún agbára rẹ̀. Mo yìn ọ́ fún ẹwà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ ó fi pẹ́ fún. Ẹ ò dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá dúpẹ́ kíákíá lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé mi. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Fún ohun tí ìwọ Ọlọ́run ó ṣe. Fún ohun tó tún ṣe nínú ayé mi láàárọ̀ yìí. Mọ̀ pé ó ṣe ohun ìyanu kan tí gbogbo ojú yóò rí tí wọ́n sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Mọ̀ pé ó ṣe ohun ìyanu kan tí gbogbo etí ó gbọ́ pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó o ṣe, o ṣe o. Bàbá mi àgbà, ó ṣe. Alágbára, ó máa ṣe é. Ẹni tó ní mí, tó mọ̀ mí. Ẹni tó mọ ayé mi, tó mọ ohun gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀yin tí a wà lórí Showers of Blessing yẹn, ní kíákíá, ẹ má bínú. Ẹ bá mi ṣe àmín. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing yẹn, ní kíákíá, ẹ ṣe àmín. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing. Oh. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing, ẹ ṣe àmín. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing. Mo fẹ́ make sure pé that is working. Hallelujah. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó máa ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà.